Ayé le o, àwọn èèyàn sì fẹ́ẹ́ borúkọ Tóyìn Abraham jẹ́. Èyí lohun tí wọ́n lọ ṣe. Ìjà burúkú láàrin Portable àti Lizzy Anjorin làwọn èèyàn bá ní ohun tó dà wọ́n pọ̀ ló tú wọn ká. Nítorí ohun tí wọ́n ṣe, àwọn èèyàn rọ̀jò èpè fún Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ àti Lizzy Anjorin. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Níbi tọ́rọ̀ ń lọ báyìí, ọ̀pọ̀ àwọn òṣèré ilé wa ni wọ́n ó rí àwọn èèyàn tí yà ń jẹ tàbí tí wọ́n nílò àánú, ṣùgbọ́n tí wọ́n mọ̀jú sí wọn, tí wọn ò ní yà síbi tí wọ́n bá wà láti ràn wọ́n lọ́wọ́ tàbí láti lo ìkànnì wọn lórí ayélujára tí wọ́n ti lérò dáadáa láti ràn wọ́n lọ́wọ́. Èyí kò ṣẹ̀yìn bí ọ̀pọ̀ àwọn tí àwọn òṣèré yìí ràn lọ́wọ́ tí wọ́n ń gbìyànjú láti fà wọ́n gòkè ṣe ń fi oore sú wọn, tí wọ́n sì ń gbìyànjú láti bà wọ́n lórúkọ jẹ́. Irú rẹ̀ ni tòṣèré ilé wa ní Tóyìn Abraham tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ire. Òṣèré náà ń bínú gidigidi lásìkò yìí o. Inú rẹ̀ kò dùn rárá fún ohun tí àwọn kan ṣe pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ bà lórúkọ jẹ́, tí wọ́n sì ń sọ̀rọ̀ tí kìí ṣe òótọ́ nípa rẹ̀. Ọmọkùnrin kan tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára tórúkọ ẹ̀ ń jẹ́ Akeem ló kọ́kọ́ bọ́ síta tó ní ẹranko ní ọ̀pọ̀ àwọn òṣèré ilé wa, ó sì bẹ̀rẹ̀ sí bú Tóyìn Abraham. Ṣe é rántí ọmọbìnrin kan tó dá ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní ẹgbẹ́ Shine Shine Ladies, tí wọ́n máa ń gbéra wọn lọ sórí ayélujára, tí wọ́n máa ń sọ pé ibùjókòó ọkọ àwọn ló ṣe pàtàkì? Ọmọbìnrin yìí ni wọ́n lòun àti Akeem jọ sọ̀rọ̀, tó sì sọ pé òun bá Tóyìn Abraham polówó fíìmù rẹ̀, òun bá lọ síbi tí wọ́n ti ń ṣe meet and greet, ìyẹn ibi táwọn òṣèré ti máa ń lọ pàdé àwọn tó bá fẹ́ wo fíìmù. Ọmọbìnrin ọ̀hún ló ṣàlàyé fún Akeem pé òun ṣe nǹkan yìí fún Tóyìn, òun sì tún bá a lọ sílùú Ìbàdàn àtàwọn ẹgbẹ́ òun kan láti polówó fíìmù, ṣùgbọ́n tí Tóyìn kò fóun ní kọ́bọ̀. Ọ̀rọ̀ yìí ni Akeem gbọ́ láìpẹ́ Tóyìn, tí ó sì wádìí rárá tó fi bẹ̀rẹ̀ sí bú arẹwà òṣèré táwọn èèyàn fẹ́ràn dáadáa náà, tó ń sọ pé bí Tóyìn bá fún ọmọbìnrin náà ní mílíọ̀nù 1 tàbí jù bẹ́ẹ̀ lọ, kò tí ì pọ̀jù lórí ohun tó ṣe fún un. Ó lọ́mọbìnrin yìí ló búra ẹ̀ kú nítorí òun náà ti dìlú mọ̀ọ́ká, àti pé òun ló wù kó ṣiṣẹ́ ọ̀fẹ́ nítorí pé gbogbo ayé ló ti mọ̀ ọ́, kò yẹ kó ṣiṣẹ́ ọ̀fẹ́ fún Tóyìn, àti pé ẹni táwọn òṣèré máa lò ni wọ́n máa ń wá. Báyìí ni ọmọkùnrin yìí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Tóyìn lórí ìkànnì náà, bó tilẹ̀ jẹ́ pé obìnrin kan ń sọ fún un pé kò yẹ kó tí ì gbé fọ́tò òṣèré náà jáde nítorí ọ̀rọ̀ náà lè má rí bó ṣe sọ ọ́. Òṣèré tí wọ́n tún máa ń pè ní World Best náà kò fàkókò ṣòfò rárá tó fi jáde, tó sì fún ọmọkùnrin náà lésì. Bẹ́ẹ̀ ló ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ gan-an. Tóyìn ní ọmọ àtàpátá dìde lòun, òun ò wá láti ìdílé olówó, ó sì máa ń wo òun láti ran àwọn èèyàn tí wọ́n jẹ́ àtàpátá dìde bíi tòun lọ́wọ́ káwọn náà lè gòkè. Ó fi kún un pé òun ò mọ ọmọbìnrin tó ń jẹ́ olórí ẹgbẹ́ àwọn Shine Shine Ladies rí o. Ó láwọn alátìlẹyìn òun lórí ayélujára ni wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sóun pé ọmọbìnrin náà máa ń sọ̀rọ̀ dáadáa nípa òun àti pé ó fẹ́ràn òun gan-an. Ó nídìí nìyí tóun fi tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i, tóun sì pè é pé kó wá síbi àfihàn fíìmù òun. Òṣèré yìí lòun béèrè lọ́jọ́ náà pé èèló ló fẹ́ gbà, ṣùgbọ́n sọ fóun pé kì í ṣọ̀rọ̀ owó, bóun kò gbowó. Ó ní lẹ́yìn tó ṣe ti Èkó yìí tán ló ní àwọn fẹ́ bóun lọ ṣe ti Ìbàdàn. Òun sì sọ pé ibo ló ń gbé, kó ṣe ti àdúgbò tó bá wà, ṣùgbọ́n sọ fóun pé kóun má wọ̀rí, àwọn máa lọ. Báyìí ni wọ́n lọ síbàdàn. Ó sì ti wà nínú ìpinnu òun láti fún un ní nǹkan nígbà tó sọ pé òun fẹ́ wá sílé òun. Tóyìn ní òun níbi tó yẹ kóun lọ lọ́jọ́ náà, ṣùgbọ́n òun pa á tì pé kí ọmọbìnrin yìí lè bá òun nílé. Òun sì tọ́jú ohun tí òun fẹ́ fún un àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ tó ní àwọn fẹ́ jọ wá, ṣùgbọ́n ọmọbìnrin yìí kò yọjú. Àfi bó ṣe wá jáde tí òun gbọ́ tó ń sọ pé wọ́n lo òun, wọn kò fún òun lówó. Níṣe ni ohun òṣèré yìí ń gbọ̀n tó sì fẹ́ máa ké ńgbà tó ń rojọ́ náà pé ṣé kò máa ràn yàn lọ́wọ́ mọ́ ni. Ó lọ́mọ àtàpátá dìde lòun, ó sì máa ń wò ó kó ran èèyàn lọ́wọ́, òun sì fẹ́ràn láti máa ṣoore. Tóyìn ní gbogbo ohun táwọn èèyàn náà ń ṣe yóò jẹ́ kí àwọn òṣèré máa sá fáwọn èèyàn tí wọn ò sì ní fẹ́ ṣoore fún wọn mọ́. Ó fi kún un pé irú ohun tí wọ́n ṣe fún Ìyábọ̀ Òjó ni wọ́n ń ṣe fóun náà yìí o. Tóyìn ní gbogbo oore tí Ìyábọ̀ Òjó ṣe ni wọ́n sọ di bímọ lọ́wọ́. Ó láwọn nǹkan yìí máa ń jẹ́ káwọn òṣèré máa dijú sí àwọn tí wọ́n bá nílò ìrànlọ́wọ́, àti pé kẹ́nikẹ́ni má bú àwọn òṣèré pé wọn kò ran àwọn èèyàn lọ́wọ́, nítorí àkóbá ni oore táwọn ń ṣe yìí fẹ́ dì fún àwọn báyìí. Òṣèré náà ní ọ̀rọ̀ yìí dùn òun o, ó sì dùn ẹlẹ́dàá òun, pàápàá bí Akeem náà ṣe lọ sórí ayélujára láìsí ẹ̀bẹ̀rẹ̀ ohunkóhun tó sì ń sọ ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ rárá. Ṣá o, bẹ́lẹ́jọ́ bá mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ ni ọ̀gá àwọn Shine Shine Ladies fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bó ṣe bẹ Tóyìn pé kó má bínú. Ó lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀, Kì í sì ṣe pòun lòún dá ọ̀rọ̀ náà sílẹ̀. Ó ní lóòótọ́ lòun sọ fún Tóyìn pé kó má ṣèyọnu nípa owó, ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ kan ni wọ́n sọ pé ó sì yẹ káwọn máa rí owó gan pẹ̀lú báwọn òṣèré ṣe ń lo òun káàkiri, tóun sì sọ pé kò sí owó kankan o, àti pé Tóyìn kò fóun lówó. Ọ̀rọ̀ yìí ló bẹ̀rẹ̀ sí ràn kiri bí iná ọyẹ́, táwọn èèyàn fi ń nàka àbùkù sí òṣèré yìí bíi pé ó fẹ́ rẹ́ ọmọbìnrin náà jẹ. Bó tilẹ̀ jẹ́ pé Tóyìn ti jáde tó lóun ti dáríjì ọmọbìnrin náà, ṣùgbọ́n nǹkan tó dájú ni pé ojú àpá kò lè jojú ara láéláé mọ́. Yàtọ̀ sí pé Tóyìn yóò yẹra fún àwọn èèyàn náà tí ó sì ṣòro fún un láti túnbọ̀ ọmọbìnrin yìí ṣe. Àwọn ohun tó ṣẹlẹ̀ yìí yóò jẹ́ fún Tóyìn àtàwọn ẹgbẹ́ ẹ̀ láti ṣoore fáwọn èèyàn tó bá nílò ìrànlọ́wọ́ tàbí láti má dá sí àwọn tí wọ́n bá ń fìyà jẹ nítorí àwọn ìrírí tí wọ́n ti ní yìí àti èyí tó ti ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó. Ìjà burúkú láàrin Portable àti Lizzy Anjorin. Báwọn èèyàn orí ayélujára yìí bá ń woṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó máa jẹun o, nítorí ohun tí wọ́n ti sọ tẹ́lẹ̀ ló padà wá ń ṣe yìí o. Àfi bíi pé wòlíì ni wọ́n, tí wọ́n sì sọ àsọtẹ́lẹ̀ nípa àjọṣepọ̀ tó wà láàrin òṣèré ilẹ̀ wa ní Lizzy Anjorin àtọmọkùnrin olórin tí wọ́n ń pè ní Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Nígbà tọ́rẹ́ àwọn méjèèjì bẹ̀rẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ohun táwọn èèyàn sọ ni pé ọ̀rẹ́ rẹ́rùnrẹ́rùn ni wọ́n ń bára wọn ṣe, wọ́n lọ́rẹ̀ẹ́ yìí ò lè tọ́jọ́ rárá o, àti pé ńgbà tíjà bá máa dé láàrin wọn, ìjà náà yóò lékú, yóò sì ju ti ìjà ọ̀rẹ́ lọ. Ṣùgbọ́n pé èèyàn ni kò mọ̀ pé ohun tí yóò yà kankan báyìí ni. Ọ̀rọ̀ náà sì ti fẹ́ dàbí òwe Yorùbá tó sọ pé a ò tí ì kó fánlẹ̀, Ifá ti ń ṣẹ, nítorí ìjà burúkú tí ń lọ láàrin Portable táwọn tiẹ̀ tún máa ń pè ní Ikọ̀ of Africa yìí àti Lizzy Anjorin táwọn olólùfẹ́ tún máa ń pè ní Yèyé Mẹ́ṣọ́. Níbi tó sì lé dé báyìí, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni Lizzy ti jáde wá bú ọmọkùnrin olórin yìí tí kò sì jọ pé ó tí ì ṣíwọ́ ń bẹ̀ rárá. Fáwọn tó bá rántí, àìpẹ́ yìí ni Portable gbé àwo orin kan jáde lórí ìkànnì WhatsApp tí wọ́n sì ní wọ́n kọ àwọn ọ̀rọ̀ kan síbẹ̀ èyí tí Very Dark Man gbé jáde. Níbẹ̀ ló ti forin bú Ìyábọ̀ Òjó tó sì bẹ̀rẹ̀ sí kí Lizzy Anjorin tó lóun lòún fẹ́ máa bá ṣe báyìí. Ó kọrin fún un pé kí wọ́n má torí òun gbàjẹ́ o, oṣó lọkọ àjẹ́, tó ní kí òun àti àǹtí Lizzy jọ máa rìn báyìí. Orin yìí ni Lizzy Anjorin bẹ̀rẹ̀ sí í jó sí tó sì gbé sórí ìkànnì rẹ̀ tó ń kọ. Èyí làwọn èèyàn fi sọ ńgbà náà pé sísìn fíìmù tí ò ní ṣe é wò tán ni ìjà tó máa padà ṣẹlẹ̀ láàrin wọn. Wọn lóhun tó dà wọ́n pọ̀ máa tó tú wọn ká. Ní báyìí àwọn méjèèjì sì ń jà o. Ohun tó sì fàjà wọn ni fídíò kan tí Lizzy Anjorin ṣe níbi tó ti ń sọ̀rọ̀ tó ń polówó ọjà, tó sì sọ pé pọ́ọ̀sì tó ń gbé lọ́wọ́ tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rin dọ́là, ìyẹn $8,000, tówó rẹ̀ sì lé ní mílíọ̀nù 12 náírà tí wọ́n bá ṣe sówó ilé wa dáadáa. Oníṣàrà Sango ló máa ra pọ́ọ̀sì ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rin dọ́là. Èyí ni Portable gbọ́ tó fi fún òṣèré náà lésì pé ó ti fẹnu kọ, ó sì ń bẹ́. Ó ní kó mú pọ́ọ̀sì náà jáde káyé rí àti pálákadá ni. Ó ní káwọn má jọ rìn mọ́ o. Ìtumọ̀ alákadá tí Portable pé Lizzy Anjorin ni pé òpùrọ́ èèyàn ni. Ṣe é rántí pé Tóyìn Abraham ló gbé fíìmù alákadá jáde lọ́dún díẹ̀ sẹ́yìn níbi tó ti ń pera rẹ̀ ní ohun tí kò jẹ́, tó sì ń purọ́ ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ fáwọn ẹgbẹ́ ẹ̀. Èyí ni Portable fi pe Lizzy ní alákadá, tó sì sọ pé kó má gara sáwọn ọmọ Sango, kó má rí wọn fín o, nítorí wọ́n máa rà á, wọ́n á ra gbogbo owó tó ní. Portable ní tí ò bá rí fíìmù ṣe mọ́ kó lọ kó gbá wọlé. Ó láwọn èèyàn dáadáa ló wà ní Sango àti pé wọ́n lè bọ́ Lizzy fún odidi ọdún kan. Ó láwọn ọmọ inú Lizzy ló ń gbé fíìmù jáde báyìí. Ó fi kún un pé èpè ni Lizzy máa ń ṣẹ́, àti pé ṣé bí Fúnkẹ́ Akíndélé ṣe ń ṣe nìyẹn, ṣé bọ́dúnládé ṣe ń ṣe nìyẹn, ṣé bí Tèlé náà ṣe ń ṣe nìyẹn tí wọ́n fi ń rí ṣe. Ohun tí Portable sọ rèé tí Lizzy fi bínú tán, tó sì fọ̀rọ̀ ránṣẹ́ sí i pé kó ṣọ́ra ẹ̀ gidigidi. Ó lóun máa bá a ná tán bí owó ni. Lizzy Anjorin ní tí wọ́n bá ti bí Portable dáadáa kó kọrin fóun bó ṣe máa ń kọrin fáwọn èèyàn. Òṣèré náà sọ pé bí Portable bá tọ̀hún, ọ̀rọ̀ lòun máa fi ba tiẹ̀ jẹ́, òun sì máa baṣẹ́ ẹ̀jẹ̀ pátápátá tí ayé ò ní gbúròó ẹ̀ mọ́. Lizzy ní Portable àti Ìyábọ̀ Òjó ló jọ pawọ́pọ̀ láti bà ti Naira Marley jẹ́. Ó lásìkò táwọn olórin ẹgbẹ́ ẹ̀ bá ṣubú ló máa ń gbé orin jáde nípa wọn. Òṣèré yìí ní awo wo ni Portable ṣe, ó láwo alákìísà ló ṣe, tó bá sì kọlù òun, òun máa wọ̀ gidigidi. Lizzy ní èmi firin já firin só, òkè jábọ́ sílẹ̀ níbi tó wù, abẹ́rẹ́ kékeré tó ń pọkọ̀ ojú omi ńlá ránṣẹ́. Portable, mo máa kọlù ẹ́, ó máa rún jégéjégé. Kí lorúkọ ẹ? Ta ló mú ẹ wọlé? Àwọn awo alákìísà tó ń gbé kiri, ìwọ ìkà, Ìwọ ẹni ibi tí wọ́n bá ń sọ̀rọ̀ pé wọ́n ń ba kàrí àwọn olórin jẹ́, ìwọ gan-an ni o, ò yàtọ̀ sí Ìyábọ̀ Òjó. Ṣùgbọ́n o kò jọ pọ̀rọ̀ náà yóò parí bọ̀rọ̀ o, nítorí bí Lizzy ṣe ń jáde fún Portable ní Portable náà ń fún òṣèré yìí lésì. Èyí làwọn olùwòran orí ayélujára fi ń sọ pé èṣù tapo sí i káwọn lè ríná wò dáadáa. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ Portable pé kò disappoint àwọn, nítorí àwọn mọ̀ pé kò ní gbẹ́nu ẹ̀fà lágbàfọ̀, ó máa dá Lizzy lóhùn. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn ń retí àwo orin tí ó ṣe fún Lizzy Anjorin, ó ṣe máa ń ṣe é fáwọn tí wọ́n bá ti jọ kọlura wọn. Ohun táwọn kan sì ń sọ ni pé ṣebí Lizzy Anjorin ti ṣèlérí ńgbà kan pé kò sí nǹkan kan tí Portable lè ṣe tóun fi lè bá a jà. Ó lọ́ọ́ máa wo ni, ó ti gbóúnjẹ fáwọn àgbà, kò sì fìbò tó fi gbé e jáde. Ó lóun yòówù kó lè ṣe, òun á máa wò ó ni, òun ò ní jáde fún un. Èyí làwọn èèyàn fi ń béèrè pé kí ló tún wá ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì báyìí. Ṣùgbọ́n o, kìnní kan tó dájú ni pé àwọn méjèèjì tí wọ́n kojú ara wọn yìí kò ní dákẹ́ fúnra wọn bọ̀rọ̀. Bí Portable ò ṣe ní fẹ́, bẹ́ẹ̀ ni Lizzy náà ò ní gbà. Kò tí ì sẹ́ni tó mọ ohun tó máa tìdí ìjà àwọn ọ̀rẹ́ méjì yìí yọ. Àwọn èèyàn rọ̀jò èpè fún Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ àti Lizzy Anjorin. Èyí lohun tí wọ́n ṣe. Ọ̀pọ̀ àwọn abiyamọ, kódà tó fi máwọn ọkùnrin ni wọ́n ń rọ̀jò èpè fún ọmọbìnrin tó jẹ́ ọmọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò dáa tó ń sọ ń pọ̀ ọmọ tí Priscilla ọmọ Ìyábọ̀ Òjó ṣẹ̀ṣẹ̀ bí. Èyí kò sì yọ Lizzy Anjorin pàápàá sílẹ̀. Níṣẹ́ ni wọ́n ń bu èpè jọ àwọn méjèèjì pé bí ìyá ọmọ náà bá ṣẹ̀wọ̀n, kò yẹ kí wọ́n mú sí ọmọ rẹ̀ mọ́. Bí wọ́n bá sì wà ní ọmọ náà ṣàwọn, kò yẹ kọ́rọ̀ náà kan ọmọ ìkókó ẹ̀jẹ̀ ọ̀hún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí tí ò sì mọ nǹkan kan. Ní kété tí wọ́n ti kéde pé Priscilla bímọ, tí àwọn tó mọ ọmọbìnrin náà àtàwọn tí ó mọ̀ ń bá a yọ̀, tí wọ́n ń kí kú oríire, tí wọ́n sì ń dáwọ́ dùnú fún àsọ̀kalẹ̀ àlàáfíà tọlọ́run fún un. Ọ̀rọ̀kọ̀rọ̀ làwọn èèyàn méjèèjì táwọn àti Ìyábọ̀ Òjó kì í ríra wọn sójú yìí ń sọ. Àwọn ọ̀rọ̀ yìí ni inú ọ̀pọ̀ èèyàn kò dùn sí, tí wọ́n fi ń bú wọn, tí wọ́n sì ń gbé wọn ṣépè pàápàá. Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ ló jáde tó sì sọ pé Priscilla Òjó kò lóyún. Ó láwòrán ìgbàlódé tó lè gbé èèyàn jáde bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó rí, èyí tí wọ́n ń pè ní AI n'Ìyábọ̀ Òjó gbé jáde, tó sì ń sọ pọ́mọ òun bímọ. Ó ní òpònú làwọn tó ń tẹ̀lé Ìyábọ̀ Òjó nítorí wọn ò gbọ́n, wọ́n rò pé lóòótọ́ ni Priscilla bímọ. Ẹnìkan ló gbóyún náà tó sì bímọ ọ̀hún tí Priscilla ń pè lọ́mọ rẹ̀. Ó fi kún un pé lásìkò tọmọbìnrin náà ń gbé fídíò ara ẹ̀ jáde bí ipò ti bímọ, ó lẹ́ni tó bímọ wà ń kọ̀rọ̀ kan ń bẹ̀ tí wọ́n ń nura fún. Ṣùgbọ́n pé èèyàn ló ti tako ohun tí ọmọbìnrin náà sọ. Wọ́n láfọ́jú mọ̀ pé ọmọ yìí lóyún àti pé irọ́ pọ̀ nù ohun tí Kẹ́mi ń sọ. Kẹ́mi náà ló ti fìgbà kan sọ pé látinú oṣù keje ni Priscilla ti bímọ. Òun yìí kan náà ló sọ pọ́kọ rẹ̀ ò lè fóbìnrin lóyún. Bẹ́ẹ̀ ló sọ pé rọ́bà tó jọ oyún ló gbé sínú. Kò dúró lórí eléyìí, ó lóun yóò rí pòun fa ìkànnì orí ayélujára, ìyẹn Instagram tí wọ́n ṣí fún ọmọ tuntun tí wọ́n porúkọ rẹ̀ ní Rakim Ayọ̀mídé yìí wálẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, láàrin wákàtí 24 tí wọ́n ṣí ìkànnì náà ní èèyàn bíi 100,000 darapọ̀ mọ́ ọn, tí wọ́n sì ti ń lọ sí bíi 200,000 báyìí. Kẹ́mi ní ọmọ kékeré ni, kò lẹ́tọ̀ọ́ láti nírú ìkànnì yìí, bó tilẹ̀ jẹ́ páwọn òbí ọmọ yìí kọ síbẹ̀ pé àwọn làwọn ń bá mójútó. Ṣùgbọ́n ohun tí obìnrin kan sọ ni pé irú ò lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Canada láéláé, pé kẹ́ni tí ò lóyún díbọ́n kó sì lọ sọ́sibítù kóun fẹ́ lọ bímọ. Ó ní kì í ṣe gbogbo ibi lọ̀rọ̀ tí létò tó sì dojúrú bíi ti Nàìjíríà. Ohun tẹ́nìkan tún sọ ni pé kí ló dé tọmọbìnrin tí ò tí ì dàgbà rárá tó lágbára tó sì lókun yóò purọ́ pòun lóyún nígbà tí ò lóyún. Ó lọ́rọ̀ burúkú ni Kẹ́mi ń sọ lẹ́nu jàre. Yàtọ̀ sí eléyìí, níṣe ni Kẹ́mi tó ń ṣépè fọmọ ìkókó yìí, tó ń sọ pé gbogbo ohun tí Mohbad là kọjá pátá lọ́mọ ọmọ Ìyábọ̀ Òjó yìí náà yóò là kọjá. Ṣùgbọ́n ojú ẹsẹ̀ ni gbogbo àwọn abiyamọ ti ń dá padà fún un, tí wọ́n sì ń wọ̀n kún fún un dáadáa pé gbogbo ohun tó gbàdúrà fọmọ ìkókó yìí ni yóò jẹ́ ìpín òun àtọmọ rẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì ti ń bu ẹnu àtẹ́lu obìnrin yìí, tí wọ́n ń sọ pé kó yéé gbèpè lẹ́nu àwọn abiyamọ, nítorí gbogbo abiyamọ ayé àti tọ̀run ló ń bínú sí i fún ẹ̀jẹ̀ ẹ̀rùn tó ń bú yìí. Obìnrin kan sọ pé abájọ tí Priscilla fi gbé fídíò bíi tí wọ́n ti ń nù lára ńgbà tó ṣẹ̀ṣẹ̀ bímọ jáde, bó tilẹ̀ jẹ́ páwọn èèyàn ń bú ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ bímọ yìí pé kí ló dé tí ò ní sùúrù kí wọ́n nu gbogbo ara rẹ̀ tán kó tó máa ṣe fídíò. Obìnrin ní nítorí àwọn aláyọ̀nù sọ bíi Kẹ́mi tí wọ́n máa sọ pé kò bímọ ló ṣe ṣe eléyìí. Ọ̀rọ̀ kò sì yàtọ̀ ní ti Lizzy Anjorin náà. Bẹ́ẹ̀ lòun náà sọ pé ayédèrú ni ọmọ tí Priscilla bí. Èpè tí ó sì ṣe é máa kọ síta ló ń gbé gbogbo àwọn tó bá kí ọmọ Ìyábọ̀ Òjó kú ewu ọmọọṣẹ́. Ó ní wọn ò kọ́lé, wọn ò ra mọ́tò, Wọn ò sì ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Èyí làwọn èèyàn fi ń bú Lizzy, tí wọ́n sì ń dá gbogbo èpè tó ṣẹ́ padà fún un pé bó ṣe ní yóò rí fọ́mọ yìí ni yóò rí fóun náà àtàwọn ọmọ rẹ̀, nítorí àwọn máa ń bó oníre yọ̀ ní tàwọn. Wọ́n ní kílẹ̀ ẹ̀jẹ̀ ọ̀run náà ṣe, àti pé ìyá ọmọ pàápàá kò ṣẹ́, Ìyábọ̀ tó sì ń pariwo pàápàá kò ṣẹ́, ìjà lára ló ń bàjà. Wọ́n ní kí wàá ní tàwọn táwọn ń bó oníre yọ̀ tí ó máa ṣépè fáwọn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ojoojúmọ́ lòṣèré yìí fi ń gbé Ìyábọ̀ Òjó àti Priscilla ṣépè nígbà tó wà nínú oyún, kó tóó di pọ́mọ náà bímọ láyọ̀ àtàlàáfíà, tọ́pọ̀ èèyàn sì ń torí ẹ̀ dunnú, tí wọ́n ń Bayọ̀ pé èrò ọ̀tá kò ṣẹ lórí rẹ̀. A ò ní rí jù báyìí lọ ní sáà yìí. Ẹ kú kalẹ̀.